A bá dájọ́ ọjọ́ apé, bí a bá dá oṣù oṣù akò, bí a bá wá dá ọdún ọdún gbọ́dọ̀ jọ. Bí ọdún bá wá jọ, tí a bá wá sọ̀díwùkẹ̀ kò léèwọ̀. Olórí Fúnmiláyọ̀ lọ́dún rẹ̀ jọ, ó yá gbáwọ́ ẹjọ́ gẹ́ngẹ́ kó sọ̀díwùkẹ̀. Ìyá Táfíkì mi ọ̀wọ́n, àfijù oníṣòwò fúláwọ̀ tó yáyì ni, obìnrin gbọgbọ̀rọ̀ tó dúró tó fi gbogbo ara rẹ̀ wù nìyẹn. Fúnmiláyọ̀ o, bí ètò ìwọ́n ń jẹ́ nílé tó tún jẹ́ lóko. Àbáyọ̀mí ló ní kí n kí ọ, ló ní kí n kí ọ, dá ìlú bàbá rẹ lọ. Ìyá kúbúrẹ́tì èèyàn pàtàkì, ọdẹ òmu sẹ́nìlú bàbá rẹ, ọmọ Òde Òmù, ọmọ ará òjé, ọmọ ará tí wẹ̀ bí òjò, ẹ̀làlà tẹ̀ tí mo bá wọn ròjé ilé, ọmọ ẹ̀yìn pọ̀rọ̀rọ̀ ròjé ilé, ẹ̀là ni mo kò mi ò gbọ́dọ̀ jẹ́ yẹ̀ ẹ̀gà. Ọ̀sùn ọ̀rọ̀ ìtì, ọmọ arọ́ igba sọ, èjìgbà bàbá ìlẹ̀kẹ̀, ọmọ ajíbọ̀rọ̀ nílé, ọmọ àpèwà ìjòyè, ọmọ ajífọwọ́ ọlọ́rọ̀ra, ọmọ adúró gbẹngbẹ nídìí òdodo, ọmọ arabari bíi tí ba ẹgbẹ́ lẹ́rù, omi ńlá tí ń tirin dín lẹ́lẹ́lẹ́. Ìyá sákìrà ó yẹ tẹ́wọ̀ dúró gẹ́gẹ́gẹ́gẹ́, ògòkè ń tàṣà ṣebí lókèlókè lọ́sùn kọ́lé sí, lókèlókè lẹ́ẹ̀ máa lọ, ẹ ò ní wálẹ̀, lókèlókè lọ́wọ́ afúnni ń gbé, lókèlókè lẹ́ẹ̀ máa lọ. Elédùmarè àfọwọ́sìkẹ́ yín, ẹ ò sì ní kẹlẹ́sùn nírìn àjò, ẹ ò ní róńjẹ́ sọnù bí ó ṣe bí ọmọ. Ìyá òbùrùbátà kíkanjú akin ọmọ, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ fèrè jíjọbì. Àbáyọ̀mí olùdámọ̀ràn rẹ pàtàkì ló ní kí n kọrin kí n fi kí ọ wípé igba ọdún ọdún kan ni kó sàmì ẹ̀. Ǹjẹ́ tó bá níta lẹni tó kọrin ewì létí ẹ̀yìn, ẹ bá mi tàwọn olólobó kẹ́ ẹ bá mi sọ fún wọn pé Olúwọ́bùnmi Emmanuel lórúkọ tí mò ń jẹ́, mákẹ́jọ ọlọ́mọba tó bí mi lọ́mọ, ẹfúra pìrìsẹ́ńtà rè lórí afẹ́fẹ́. Ǹjẹ́ lórúkọ Àbáyọ̀mí olùdámọ̀ràn rẹ, olèmí Olúbùnmi ìmá ọmọ mákẹ́jọ ọlábí ń kí ọ wípé àṣèyí sàmọ́dún àṣàmọ́dún tó tún sẹ̀mí. Bí a bá dájọ́ ọjọ́ apé, bí a bá dá oṣù oṣù akò, bí a bá wá dá ọdún ọdún gbọ́dọ̀ jọ.